Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ṣàyìnbá yí má tọrọ ẹ̀jẹ̀ o. Ọlọ́bàbà Yẹ́sùfù. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo abúlé ẹ̀dùn. Ọkọ̀ tarukaruka mi ayaba Bọ́láńlé. Congratulations, oríire. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo abúlé ẹ̀dùn. Ọmọ tẹ̀sílẹ̀ àkọ́ní. Ọmọ Màlìkí ọlọ́rẹ̀ o. Bàbá Múdàbí Yusufu. Bàbá Ibrahim. Ọlọ́bàbà Lábísí. Ìṣọ̀lá àdé bàbá Kíá. Ṣírò ọ̀pọ̀lọpọ̀. Aláṣẹ Ṣílá Hotel and Suites. Ọ̀tẹ̀ yìí, àbúrò ọ̀dọ̀bí local government lábúlé ẹ̀dùn town. Congratulations, oríire. Ó ní kí n bá òun dúpẹ́ lọ́wọ́ aláṣẹ wà gbàdà. Olórí gbogbo lé, bàbá àwọn ọmọ olóríire o, bàbá ọmọ olóríire. Ó ní kí n bá òun dúpẹ́ lọ́wọ́ Débọ́lá, Adélékè Débọ́lá. Èèyàn tó ń tọ́ kúlékúlé. Ó ní kí n bá òun dúpẹ́ lọ́wọ́ Musiliu Olúọmọ. Ó ní kí n dúpẹ́ lọ́wọ́ ikú dẹ́rẹ́tì. Àbí bàbá mi ṣètò mi, ó ní kí gbogbo yín. Pẹ́ kú àdúró tì kí n bá ń dúpẹ́. Gbogbo sáàríà. Ọ̀pọ̀lọpọ̀ ní kí ẹ àyílé o. Ṣàbí àlábà, olórí gbogbo yé. Adéyẹmí Anífowó ṣe. Yẹlẹyẹlẹ. Àmì ìrókò wálé.
Ìyá ọmọ Babátúndé. Babátúndé Yusuf Ayinla. Aláṣẹ Extra Quality Plywood. Ànábì gbogbo Mushin. William Frank, àwọn tẹ̀lé ọmọkànlá àwọn àdàbà ń bí ọmọ rí. Àyìnlá eléyìí yóò àánú. Ọkọ̀ Tadé ṣe wà ayé bàbá o. Àyìnlá ọmọ Gbọ́júbọ́lá, bàbá Gbọ́júbọ́lá. Bàbá Kúwá. Bàbá Dẹ́tọ̀ kú bọ̀ mí Àyìnlá dé. Aláṣẹ Extra Quality Plywood. Àdúrà ẹ̀ ẹ̀gbà. Gbogbo yẹn kú àdúró lókè sí ìlọ mọ́kànlọ́wọ́. Ṣìnà mi, ṣìnà mi. Ọ̀kan lọ́mọ àríre ìbátan ṣìnà mi. Òun láríre ìbátan ṣìnà mi. Yusuf ní báwo kí ẹ ṣìnà mi. Àìlá ẹlẹ́yinjú àánú aláṣẹ Extra Quality Plywood ànábì gbogbo Mushin. Ọkọ̀ ajé ṣẹwà ànábì tí gbogbo wa dédé. Èyí adé kó oyè àràbà mi. Ó ní kí n kí ẹ Ìṣọ̀lá adé ó kú oríire ọ̀pọ̀lọpọ̀. Àríre ìbátan ṣìnà mi. Ọ̀pọ̀lọpọ̀ àríre ìbátan ṣìnà mi. Àyìnlá Adémi ní báwù kí ẹ ṣìnà mi. Iná ní yọdẹ ẹ̀jẹ̀ ní ogun. Kọ́lé ni mọ́mọ́ sáà mọ́mọ́ làwọn ní ogun lórí ogun. Gbogbo yẹ kú àdúró tí mo kí. Ọkọ lọ máa rí rèé máa kọ́ mi. Òun ọkọ̀ ọdún káyà. Ó ní kí n bá ń dúpẹ́. Máa rí òmò kí ẹ. Máa rí omi, máa rí omi. Mọ̀sùrù, ìwájú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lójú ni wọ́n yá. Ojú wọn lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bójú ni Ṣẹ̀bí àgbàsíra wàlímọ̀ wáyà. Ṣẹ̀bí àgbàsíra wàlímọ̀ wáyà. Fánàdà òjò mi ìlú. Bàbá ìka àlàbà ìka. Ọlọ́run ọ̀kẹ́ pàṣọ mi lọ́sọ̀kọ̀ orúkọ. Wọ́n ti ikú sọ́mọ́. Tẹ́lẹ̀ ń polúwa. Ó sọ pé láyìí lára. Ọ̀nà owó ni mo gbà. Ọba aláwọ̀ bá ti dáhùn. Máa pẹ́ sẹ́ríà Bàṣírà wàlímọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.